Ọlọ́run kó wà pẹ̀lú yín náà ọkọ̀ ẹ o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́.
Ẹ káàsán. Jésù á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ máa tayọ.
Àmín.
Ẹ débùté ògo.
Àmín.
Ọ̀run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ara àgàbọ̀ yín.
Àmín.
Á tún yín ṣe.
Àmín.
Ẹ gbọ́, àwọn ló rán mi wá sí ìdí ọkọ̀ ẹ. Ó dìídì pè mí, ó rán mi wá. Ó bá mi sọ̀rọ̀. Ó ní súnmọ́ bí. Mo ní Olúwa, ó dá yín lójú pé kí n súnmọ́ àwọn pípò yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo fi débi wọn dédé rán mi iṣẹ́ o. Ẹ̀ẹ̀kan tán bá sì rán mi gbọ́, legit ni, confam ni sà. Áódù lè mọ àfànzẹ́ lè mọ àpárá àṣìká iscobola ìtẹ̀gẹ̀lẹ̀ lọ́sọ̀mọ́nà. Ẹ máa gbọ́ ìfèdè fọ̀rún ni ó pọ̀ lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, omi gbé ṣọ́ọ̀ṣì wa lọ, ó wá fi ọ́tà nìkan lẹ̀. Àtìgbà yẹn la àti rí àti sí lábẹ́ ààbò.
Òjò tó rọ̀.
Ìlú tá a tún ẹ bẹ́ẹ̀ ni, omi gbé ṣọ́ọ̀ṣì fi ọ̀tá lẹ̀. Ìlú tá a tún manage pé ká tún máa lò ó ṣọ́ọ̀ṣì, arákùnrin tá a ní kó wá bá wa lò ló bá tún fọ́ da igi bòlò ló di gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ibi tó ti lù yẹn, ìlú bá ya. Kíní tẹ̀ ló yẹ kó lù gidi gbagbagbagbagbà gidi gbẹ́.
Ọwọ́ ẹ̀ le.
Ẹ́.
Ọwọ́ ẹ̀ le.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ẹ̀ yìí, ọwọ́ ẹ̀ yìí mọ́ lù. Àtìgbà yẹn nìkan tí ogun pamọ́ tí ń bọ̀ àti lọ ná àwọn nǹkan kan. Ẹjọ́ ń tẹ́ ẹ bá lágbára láti fi ránṣẹ́ ìránṣẹ́ yìí síwájú, ń tẹ́ tó ẹkọ̀ ràn lọ́rùn, ẹkọ̀ ṣiṣẹ́ fọlọ́run, ẹ̀ẹ́dẹ́rìn tọ́lọ́run á ṣe fún yín.
Ọlọ́run ló rán yín sí wa.
Ibi títí yín bá ti ya, Ọlọ́run náà bá yín ràn. Agbára Ọlọ́run.
Tí wọ́n tiẹ̀ ní ya.
Agbára tí yóò ní dàrú.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ta ló ní cash lọ́wọ́ nu yín?
Mi ò ní cash.
ATM wà ṣá. ATM.
Mi náà ní káàdì lọ́wọ́, mo ní cash, káàdì lọ́wọ́ lọ́wọ́ tèmi rẹ̀.
Pásítọ̀.
Ṣá.
ATM kan wà ní tòsí níbí báyìí. Bóyá ká débẹ̀ ká ṣètò Ọlọ́run rán wa.
ATM tó wà ń sàlẹ̀, ẹ máa kú gba káàṣì fún.
Àbẹ máa ń gba transfer.
Àṣà mi gba transfer, káàṣì náà á dára fún wa.
Ẹ wọlé.
Ní wọlé kọ́ yìí.
Ẹ
Ẹ á ti dé di ATM kan sá.
ATM eléyìí?
Bẹ́ẹ̀ sá.
Kò ń dispense.
Ẹ rí pé?
Kò ń dispense, kò ń dispense. Ẹ ká súnmọ́ tó wà wájú mẹ́rin.
Dá sá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sá.
Ẹ ti wà nínú iṣẹ́ Olúwa yìí náà ti tọ́jọ́ bíi mélòó?
A ò ti pẹ́ sá. Ọlọ́run ni ìkan tó rè sá.
Eléyìí ó máa ń lọ káàdì.
Òkè òkè ń dá máa ń gbé káàdì.
Ẹ̀ẹ́.
Ó máa ń lọ káàdì. Ẹ dẹ̀ ní rí káàdì ọ̀hún gbà mọ́.
Ah, ọ̀gá ọ̀gá, ẹ eléyìí eléyìí wọ́n POS kan lélẹ̀, POS kan ni.
Charges wọn máa ń pọ̀ jù.
Owó kékeré kọ́ la fẹ́ fún yín. Kò ń ṣe owó òde POS.
Ah, iwájú tí wàá ń pọ̀ jù sá, tí ń lọ iwájú jù sá.
Ẹnu ti ṣe díẹ̀ tẹ́ ti wà nídìí iṣẹ́ Olúwa yìí.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run dẹ̀ ló rán yín sí wa.
Bẹ́ẹ̀ ni sá.
Ǹjẹ́ Ọlọ́run dẹ̀ fi hàn yín pọ́n máa jí yín gbélé ni?
Ẹni pé?
Ṣé Ọlọ́run fi hàn yín pọ́n máa jí yín gbélé ni?
Kò bá mi sọ sá, àjọsọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ fi hàn yín pé ti yín á ta lé ni?
Sá.
Kò fi hàn yín pé ti yín á ta.
Àtọ́ sá, kò bá àjọ ṣàdéhùn pé tèmi wà, kò yé mi sá.
Ẹ káàbọ̀ sínú ọkọ̀ àwọn ajínigbé o.
Ọlọ́run sọ fún yín ní pé a ti gbé yín lọ báyẹn, a ti jí yín gbé nìyẹn.
Ẹ ti ṣe rìn.
Ẹ sà, ẹ sà, ẹ wo bí dádì, ẹ má jẹ́ ká rí dirọ́ ilé tó wá ṣe mú ẹ. Ọlọ́run ṣe rí iṣẹ́ ìránṣẹ́ kò pẹ́ tí mo gbà ó, kẹ́ máa wo mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, iṣẹ́ kò sì mo ṣe kí tó gba iṣẹ́ ìránṣẹ́ ẹ̀gbọ́n. Ojú tẹ̀yìn dẹ̀ tó tójú yóò jójú ọ̀daràn sà. Ẹjọ́ ayé yóò ní bàjẹ́.
Ẹ kú wa lọ́daràn ní àbí?
Rárá sà, rárá, omi tẹ̀mí tó bá mi tó pé yín lọ́daràn, omi tí ìbáṣe omi tó gbé ṣọ́ọ̀ṣì wa lọ.
Omi yóò dẹ̀ gbẹ̀yìn tẹ̀lé ṣọ́ọ̀ṣì.
Ẹ̀yin lẹ tún gbé mi báyìí jọ ẹ sà. Ẹ̀jẹ̀ mi ṣe iṣẹ́ kò sì mo jẹ ẹ̀gbó ẹ̀rí kẹ́rí gan ni bí ìbùtà fi ń tírèèni mo wà fẹ́ẹ̀sì mo. Bí ìbùtà fi ń tírèèni mo wọ ẹjọ́ ìṣàánú ayé mi ẹjọ́ nítorí pé mo nípa yín tí yóò níta. Wọn ò ní gbé yín gbé ẹ sà.